Ṣí, mo fẹ́ wòran kọ̀kọ̀. Ojú kẹta ṣí.
Ojúkójú ní sáwọ́ wọn ló ń dán lóde àgbàfẹ̀yìntì ibẹ̀ níbẹ̀ ìfọ̀ ńlá dábàá lápapọ̀ ọmọ òdùrọ̀ rè. Tọ́jọ́ nípa ní káfíńtà rẹ̀ tún alápákọ́dé ọmọ òdùrọ̀ rè. Ẹ̀kọ́ nípa ní káfíńtà rẹ̀ tún alápákọ́dé ọmọ òdùrọ̀ rè.
Abàmì ẹran ni o.
Ẹ̀rọ tákì mọ̀ bẹ́ẹ̀ ti ṣiṣẹ́ lára.
Kápolútì alápákọ́dé àṣírí ayé alápákó.
Ohun ẹ̀rọ nínú ẹ̀.
Sùúrù sùúrù oṣù
Ṣùgbọ́n ẹ ṣe.
Ṣẹ́rí kan tí mo
Mystery ni Alápákó. The more you look, the less you see. Ẹ̀rù náà ń fodò kété. Adiafatọ́ kàti ṣẹlẹ̀ Olódùmarè. Ló fèrè fẹ́ǹfẹ́ lọ fẹ́rẹ̀ jẹ̀gẹ̀. Alápákó mystery. Ìrírí ayé alágbára ńlá tó farasin tó kẹnu. Alápákó tó kó gbogbo wọn papamara tó da jẹnẹjẹnẹ bólẹ̀. Sinimá titun Alápákó mystery. Ọ̀rọ̀ tó kọ òkè tó kọlẹ̀ tí wọn ò rí bí gbé sí. Ọmọ kékeré tó ń dà wọn àgbàlagbà ríboríbo. Another blockbuster produced by Ade Ajiboye Bigger Pass. Túndé Ọlá Yusuf ló direct yẹ. Starring Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì, Ṣẹ́wà Ọ̀túnla, Kìkì Bákàrẹ̀, Ọláyínká Solomon Ogomusin, Madam Sajẹ, Babatide Kevin, Banki Akitẹrẹwà, Adé Ajiboye Bigger Bass, Àrínọlá Odúbẹ̀là, Túndé Ọlá Yusuf, Victoria Adébóyè, Jeremiah Heritage, Ọpẹ́ Òkúnọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá yìí, Alápákó mystery. It is highly mysterious. Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwọn tó wò ní ẹgbàá bẹ́ẹ̀. Ọ̀làsíkò Adé orí ọ̀kẹ́ ìjọ tẹ̀yẹkẹyẹ.
Ẹ dá mi lóhùn.
Ìrànwọ́ ẹ̀ fojú dòdò lẹ́nu ó tó máa gbé ẹ lọ.
Imagine this child! Unkofo in my class!
In your class?
Ayé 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 kú síbi kan náà nínà. Ayé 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 kú síbi kan náà nínà nínà. Ayé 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 ayé. Ayé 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 kú síbi kan.
Ọkọ mi, kò yẹ ẹ̀ṣọ́ máa gbọ̀nyàn yan bí lólú ọmọ àtìlédìrà ogun. Ìkòyí kì í gbọ́fà lẹ́yìn, iwájú ni wọ́n fi ń gbọ́ta. Ìkòyí tó bá gbọ́fà lẹ́yìn, òjò ló ṣe. Ṣé dáadáa la jí, ọkọ mi?
A dúpẹ́ fọ́lọ́run. I'm fine, and you?
I'm very well. Bàbá yẹn dúró dè wá sálẹ̀, so let's go.
Okay.
Good morning, Daddy.
Sọmílórí, how are you?
Fine.
Ìwọ la ti ń dúró dè. Ó yá, fún aládùúrà, àbí? Ìyá àdúrà.
Bigger than what people say. Jehovah, you're bigger than what people say. You are bigger than what people say. Jehovah, you're bigger than what people say.
Daddy, Bá fi ọ́ wé.
You. Ọlọ́run
Ta ló lè bá ọ dọ́gba, bàbá o? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jù Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jù Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé?
Daddy, ẹ díjú, ẹ jẹ́ ká gbàdúrà. Mummy, ẹ díjú, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run alágbára o.
Kábíyèsí.
A dúpẹ́ pé a sùn ní ayọ̀ àti àlàáfíà.
Olúwo ṣeun.
A jí ní ayọ̀ àti àlàáfíà.
Olúwo ṣeun.
A sùn lé ikú lọ́wọ́.
Olúwo ṣé.
A sùn lé àrùn lọ́wọ́.
Olúwo ṣeun.
A gbé apá ó ṣe é gbé.
O ṣé bàbá.
A gbé ẹsẹ̀ ó ṣe é gbé.
O ṣé bàbá mi.
Olúwa mà dúpẹ́.
O ṣé bàbá mi.
Olúwa mà yìn ọ́ lógo.
Olúwo ṣeun.
Olúwa, títí ayérayé ni ọpẹ́ wa lọ́dọ̀ rẹ.
Bẹ́ẹ̀ ni.
Olúwa, wọ́n ń gbàdúrà fún daddy mi ní wákàtí ọ̀wọ̀. Olúwa, bá mi ṣàánú fún wọn.
Àmín.
Olúwa, bá mi ṣàánú fún wọn.
Àmín.
Olúwa, mo gbàdúrà fún mummy mi ní wákàtí ọ̀wọ̀. Olúwa, bá mi ṣàánú fún wọn.
Àmín. Àmín. Àmín.
Bá mi dáàbò bo bàbá mi.
Àmín.
Bá mi dáàbò bo mummy.
Àmín.
Gbogbo nǹkan tí daddy bá fẹ́, Olúwa bá mi pèsè.
Àmín.
Gbogbo nǹkan tí mummy bá fẹ́, Olúwa bá mi pèsè.
Àmín.
Congratulations. Ọmọ, tí bá sọ fún ẹ pé inú mi ò dùn, irọ́ ni mo pa ọ́. Wàláì, tí wọ́n bá gun ẹṣin inú mi, wọn ò lè kọsẹ̀. Ṣòmọ̀dí, ṣòmọ̀dí, ogun àjàyè rèé. It is not easy in this country that we are right now. Ládùúrú àwọn èèyàn tó sọ fún mi pé wọ́n submit proposal. Ó dẹ̀ win, ó jágun àjàyè. Congratulations once again, ọ̀rẹ́ mi.
Ṣe kí ẹ wá jẹ́ ẹ̀ tán?
Yeah.
Nígbà tí mo rí list àwọn tó wà qualified, over 100 people.
Wow.
Wọ́n ò bá mo ṣe fẹ́ ṣe o, èmi débò wà ní mi ò mọ anybody. Mo kàn fún ṣe mi lórí pé okay, see, see, see wetin happen for office o.
Ṣe mi lóore. Wow.
Ó ní má worry, pé kí n fọkàn sí kọ́ máa mú ọmọ tí mo rí message yẹn báyìí. Congratulations tí mo rí báyìí. Mo tó kéré ní.
Ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ah, ní Nàìjíríà tá a wà yìí. Ah, inú.
Jẹ́ wá jẹ́ tán.
Yeah.
So imagine pé ó sọ upfront fún mi, 100% upfront. Tó ti gbọ́ rí?
Irọ́ ni náà. Irọ́ ni, báwo lẹ máa 100% fún ẹ? Ládùúrò owó yẹn.
Ní sùúrù.
Hey! What's 100%?
Ó wọlé pa.
Ah.
Owó tí wà nílẹ̀ ọ̀.
Ah, Adébọ̀wálé, ó dáa kéèyàn máa ṣe dáadáa. Sórí àwọn dáadáa tí wọn náà ń ṣe lóko yìí ní Nàìjíríà tá a wà yìí ní nǹkan fún yàn contract kó dé 100%.
Everything, everything.
Ah, inú tèmi gan dùn. Adébọ̀wálé, Adébọ̀wálé, guy. Well, you deserve it. You are a good person, actually. Ẹni tó bá dẹ̀ jẹ́yàn dáadáa, dáadáa náà máa ń wárú àwọn èèyàn yẹn kan ni. Èmi náà dẹ̀ ń gbàdúrà fún eléyìí. Adìyẹ mi kúkú ńlá àgùn ìyẹ́ ẹni ò jẹ́ àmọ́. I'm trying. Èmi náà dẹ̀ mọ̀ pé lọ́lá Ọlọ́run bínú mi ṣe ń dùn fún ẹ̀yìn. Because wọ́n sọ pé tíyàn bá nà kàkan séèyàn kan, mẹ́rin tó kó jẹ́ tiẹ̀. Bí mo ṣe ń dunnú fún ẹ̀yìn, tèmi náà máa di lágbára Ọlọ́run. I am so happy for you, my friend.
Bí ṣe mi lórí.
Àmín.
Tó bá rí wọn kàn máa ṣàdúrà fún ẹ, ó lọ gòdè gbogbo.
Àmín. Tí mo bá rí kí ni mò ń dúró dé, ọ̀rẹ́ mi, you sabi me now. Kúkú ń ṣe pé mò ń ṣe ìranù kiri náà. Tí bá ti rẹ́yọ̀ kan tó lè fún mi ní nǹkan tí mo fẹ́ máa dùn. Ah, nílùú tá a wà yìí ló ti ń san 100% fẹ́yàn. Ah, ah. Ṣe mí lóore. Àlàáfíà ni mo wà, my dear. Ṣe mí lóore. Ọlọ́run á dúró tì ẹ́. Lágbára Ọlọ́run ọba ò ní ṣe lásán. Ọlọ́run ò wá ní fi ìkorò sínú ayé ẹ. Ìbànújẹ́ kéré ó tóbi kò ní yálé ọ. Sórí bó ṣe ń múnú ọ̀rẹ́ mi Adébọ̀wálé dùn, ìkorò kéré ó tóbi kò ní kàn ẹ́. Wọn ò ní lé ẹkún di ẹrù ẹ lágbára Ọlọ́run. Bó bá ṣe nawọ́ mo báyìí ló máa máa jẹ́ tiẹ̀ o. Nítorí wípé tí èèyàn bá ń ṣe nǹkan dáadáa fún ẹnì kejì ẹ̀ tó dẹ̀ ń hàn, ẹni yẹn deserve àdúrà. Ṣe mí lóore, òun ní kú ní kékeré lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tó ń ṣe pátápátá ló sọ fún mi o. Inú mi dẹ̀ ń dùn pé ó ń yọ lára ẹ̀. Ṣé mo pé best friend mi ni, tínú ẹ̀ bá dùn, inú tèmi náà dùn. Wípé wọ ni Bluetooth tó ń múnú ẹ̀ dùn, tó ń tàn mọ́lẹ̀ sínú ayé ẹ̀. Lágbára Ọlọ́run, ìkorò ò ní wọnú láìfẹ́. Wo, ó fún ẹ.
Yeah.
Tó bá mi dúpẹ́ fún dáadáa. Inú mi dùn pé ó bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Babe, I don't say it all the time, but I'm really, really grateful. Gbogbo àdúrà tó ń gbà lórí mi, Ọlọ́run ń gbọ́.
That's true.
Ó dẹ̀ ń gbà.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ dẹ̀ ń gùn.
Bẹ́ẹ̀ni.
Mo dúpẹ́ gan. Ṣé mi lóore. Lóòótọ́ mi ò ní ìyá mọ́. Àmọ́ ó dúró tì mí gẹ́gẹ́ bí ìyá. I appreciate it so much.
O ní láti dúpẹ́ lọ́wọ́ mi.
Ah, jẹ́ kó dúpẹ́.
No, nǹkan tó yẹ kí n ṣe náà ni mò ń ṣe fún ẹ. You know, I love you so much.
God one. God one. God one.
Gbogbo àdáwọ́lé ẹ̀ pátápátá, ó máa máa yọrí sí.
Àmín.
Tó bá ṣe ń lù báyìí, a máa dùn.
Àmín, àmín.
Ṣé wàá rí gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin tàbí a fi abẹ gbé jáde tó bá ní ìṣoríire ẹ̀ ó ń bí òun nínú, Ọlọ́run á bá mi dá wàhálà sí.
Àmín, àmín.
Àbúrò ò ní ṣe ẹ́.
Àmín.
Àbúrò ò ní ṣẹlẹ̀ sí.
Àmín.
Congratulations once again.
Àmín. Ìyá aládùúrà. Ẹ ní sùúrù. Brọ́dà mi wọ́n ló ní mi ìbẹ́ dù. Jọ wo bíbá ṣe mí lóore. Ṣe mí lóore, ó ti ṣadébọ̀wálé lóore. Ó pè mí náà ṣe mí lóore. Wo bíbá ṣáà mọ̀ pé ìyá kan ló gbé mi. Sórí bó ṣe ń transfer àdúrà ẹ̀ sí. Jọ jẹ́ kó dọ̀dọ̀ tèmi náà. Ah, jọ ṣàánú mi. Yes, ma.
Agbára Ọlọ́run, gbogbo mo fẹ́ mo fẹ́ yín àti mo kọ̀ mo kọ̀ yín, Ọlọ́run á bá yín kọ̀.
Àmín.
Gbogbo mo fẹ́ mo fẹ́ yín, Ọlọ́run á bá yín fẹ́.
Àmín.
Ṣé wàá rí gbogbo nǹkan tó ń dùn yín lọ́kàn?
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ bá yàn kọ̀kọ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ ń dá sọ fọ́lọ́run ní.
My innermost prayers.
Ọlọ́run á gbàdúrà. Ẹ máa rí ìyanu Ọlọ́run.
Àmín, àmín. Àmín.
Ní orúkọ Jésù Kristi.
Àmín. Jẹ́ kí èmi náà wá dá padà. Sórí àdúrà tó wà important jù ni pé ṣe mí lóore. Obìnrin yẹn kéré ni, obìnrin yẹn tóbi ni, wàláì wọn nílé ẹkùn di ẹ̀rọ ẹ̀.
Ṣe rí Mr. Ọlásùnkànmí, ìgbà tẹ́ ń ṣe prayer fún mi lẹ́ẹ̀kan, ẹ mention nǹkan kan tẹ́ mo keep ẹ̀. Ìgbà tẹ́ tí wàá fẹ́ end prayer tẹ́ tún ṣe fún mi sìn, ẹ tún mention the same thing. Ṣe rí, wọ́n ti lé mi kúrò nídìí ẹ̀rọ.
Ẹ́ kò possible, wọn lè lé ẹ.
Ta ló fẹ́ lé ẹ kúrò ní ìdí ẹrù ẹ?
Adébọ̀wálé ló fẹ́ lé mi.
How báwo ṣe fẹ́ lé ẹ? We are together. How?
Adébọ̀wálé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ìwọ náà sọ fún mi.
Babe, when are you going to put a ring on my
Mo dẹ̀ dẹ́rù bà mí lè kéré náà, ṣebí ring ni. Òun lẹ̀wọ́n náà pé lè kéré.
When? Àbí Mr. Ọlásùnkànmí, àbí ṣé mi ò dùn tó lọ́mọbìnrin ni? Àbí ṣé gbogbo nǹkan tó ń fẹ́ pátápátá kọ́ ni mò ń ṣe fún ẹ? Àti nǹkan tí mi tiẹ̀ lè sọ fún ẹ. Ṣàmúlò I used to give
Sọ síta kẹ́rìbòdì gbọ́.
Wo bíbá yìí, ṣe mí lóore, ṣe mí lóore. Ìwọ take it easy, ó ti yẹ. Sórí tó bá ń rí èmi, má bẹ̀rù, má fòyà o, ọ̀dọ̀ ẹ lèmi wà. Èmi ò mọ nǹkan tó ṣe orí ẹ̀ ní òpin.
Orí ta ló gbà?
No, stop. Jẹ́ kó sùn náà.
òdodo ọ̀rọ̀
I don't like Jẹ́ kó sùn òdodo ọ̀rọ̀.
Ọdún lọ́nà mi. Yeah, òótọ́ ọ̀rọ̀ ni mò ń bá sọ, òótọ́ ọ̀rọ̀ ni mò ń bẹ́ẹ̀ sọ, ó dẹ̀ mọ̀.
Ẹ máa sọ̀rọ̀ ẹ lọ.
Yeah, torí pé sórí tọ́mọ ìyá méjì bá wà, tó bá tẹ̀léra wọn wọlé, tó rẹ́rìn jáde, wọn ò bára wọn sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀. Bọ̀ tó bá wọlé, tó lejú bára wọn sọ̀rọ̀, tí wọ́n jáde, wàá mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. How many times have I told you pé kò yẹ kó ti fọmọ ìsílẹ̀? Mo ti sọ fún ẹ too many times pé kò patán mọ́ náà.
Bóyá kò love me.
Ó love ẹ ní nǹkan mọ nǹkan tó ń ṣe ni. Sórí ìwọ gangan fúnra rẹ ẹ ń ṣe mí lóore, ò mọ ìyá rẹ ni. Mo fẹ́ aṣọ ẹ pé láàrin ìsìn sí next month tó máa rí yàtọ̀. In fact, mo fẹ́ jọ ẹ lójú, mo fẹ́ jọ ẹ lójú, màá dẹ̀ ṣe ẹ lóore gẹ́gẹ́ bí orúkọ ẹ. Ìwọ mú date, any date tó bá ti mú àmà sí o.
Ẹ̀yin lẹ sọ pé kí n mú date o.
Ìwọ ni kò mú date, tó bá wá mú date tí wedding yìí ò bá ṣe ṣe kó pa mí, ṣe mí lóore.
Yeah. Àkọ́pẹ́.
Ẹ jẹ́ ká mú September 9.
September 9.
Bẹ́ẹ̀ni.
Sealed.
September ó ti ẹ̀dá.
Ó ti dé o.
Ṣèbí wọ́n ní best man.
Baby, we are getting married.
We are getting married.
We are getting married.
Ìwọ máa
September 9.
September 9.
Love you. My September 9.
Yeah,
Díjú ẹ̀, díjú ẹ̀, díjú ẹ̀, abẹ́ṣe gan.
Oh my God.
Adébáwọlé, ìwọ máa wọrí fi gbogbo ẹlẹ́fẹ́ mi.
Ẹ wo, kí ni kò tẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ jẹ?
Anything tó bá fún mi inú wa wà.
Ìwọ jẹ́ kí n sọ̀rọ̀.
Ọ̀yá sọ
Ṣé kí n gúnyán fún
Ìwọ máa wọrí tó bá jẹ́ pé omi lásán ló lè fún mi nulẹ̀ yìí. Sórí nǹkan tí mo bá nulẹ̀ ilé ni, inú mi dùn anything tó bá ti fún mi.
Ṣé mo kàn ẹ jẹ́ kí n lọ ro pando àti ẹ̀fọ́ fún
Ah, kò ní burú fọ́mọ ẹ̀, kò ní burú fọ́mọ ẹ̀. Adébọ̀wálé, Adébọ̀wálé, you are mad.
Adébọ̀wálé, you are crazy. Sórí tó o bá fẹ́ ọmọ yìí, tó o bá fẹ́ ọmọ yìí, ọmọ yìí máa lọ.
Kò yẹ lọ.
Ọmọ yìí máa lọ.
Sí, ṣùgbọ́n ọkùnrin nìyẹn, you get wetin I dey try plan. Tẹ́bí ẹ bá ti set, I go put am.
Sọ pé it's gone. Sọ pé it's gone.
Eléyìí ò lọ.
Sọ pé it's gone.
Eléyìí lọ.
Wọ́n máa tètè fẹ́, bóyá kò ní lọ.
Mo jókòó ti ilé.
O jókòó tì í, àánú ò ṣe mí.
Hello ọ̀rẹ́, mo ti gba owó yẹn o, mo ti ń gbé bọ̀ lọ́dọ̀ ẹ̀. Owó yẹn ti wà lẹ́gbẹ̀ẹ́ mi sẹ́ẹ̀, mo ti gbà á. Ẹ mi ò ní pẹ́ dọ́dọ̀ ẹ̀, nítorí mo fẹ́ ká tètè gbowó yìí fún àwọn pípú yẹn láàárọ̀ ọ̀la, wọ́n á lè tètè fi ṣe iṣẹ́ tán náà fẹ́ ṣe. Ah, kí ló ń sọ yìí? Má sọ bẹ́ẹ̀ yẹn náà o. O ti kúrò nílé bíi ti báwo, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ìgbà tí mo wà nínú báńkì, ṣe bí mo pè é pé mo ti fẹ́ gbowó, mo dẹ̀ ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. Emergency kí ni? Ah, báwo lẹ́yìn èèyàn ṣe? Ó dáa, níbo ló fẹ́ kí n máa gbowó lọ báyìí? Ìwọ náà rò náà, níbo ló fẹ́ kí n máa gbowó lọ báyìí? Ah, ọ̀gá o, in fact, èyí tó ṣe yìí ó jọ mí lójú o. Ìgbà wo, ok, ìgbà wa ni kí n gbé wá? Àárọ̀ ọ̀la. Hey, ó dáa, mo ti gbọ́. Tó bá dàárọ̀, màá dọ́dọ̀ ẹ̀, màá gbé wá fún ẹ. Ṣé o ti gbọ́? It's alright. It's okay, it's okay. Má wo, ah, it's alright, it's alright. Mi ò bínú. Ah, okay. Adé.
Sir.
Ẹ tán padà. Ẹ a ní lè lọ síbi tá à ń lọ yẹn mọ́.
Ṣé kò sí, sir?
No, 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 no. A ní lè lọ síbi tá à ń lọ yẹn mọ́. Tán padà, tán padà.
Ok sir, jẹ́ kí n tọ́nu bẹ́ẹ̀.
Àbí irú rádà.
Ṣe mí lóore. Ah, ó ga o. Ṣé ẹ̀ṣẹ̀ mi náà ni ó wá pọ̀ tó báyìí ni? Ó dáa, má bínú. Wọ́n ṣáà ti ní tí ẹlẹ́ṣẹ̀ bá ti mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀, àbí báyẹn kan náà ṣe máa ń sọ. Bọ́ kò dáa, nǹkan tí ò dáa ò dáa. Kò sí bó ṣe fẹ́ worse tó náà, ṣebí ìwà tí ẹ lè, ah, kí n tẹ̀rí miss call ẹlẹ́ẹ̀kan pé okay o, ah, I mean.
Ìgbà tó yẹ pé mo ti sọ fún ẹ times without number pé kò yé bá mi sọ̀rọ̀ ìfẹ́ mọ́. Anytime tí bá ti pè, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ ló máa ń bá mi sọ. Torí ẹ̀ ni mi ò fi pè é mọ́.
Oh, but it's okay, it's okay. Oh, my bad. My bad, I take the blame. But then, ṣe mí lóore. Mo fẹ́ yájú sí ẹ o. Mo ń lọ fún, mo ń pursue contract kan ṣá, mo ń lọ síbi iṣẹ́ kan, so mo kàn need ẹ pé kó ṣàdúrà fún mi, if you don't mind.
Mi ò ń ṣe wàhálà náà. Agbára Ọlọ́run, gbogbo nǹkan tó fẹ́ dáwọ́lé pátápátá ó máa yọrí sí dáadáa.
Àmín.
Àdúrà ẹ ti gbà.
Àmín. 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 Àmín lórúkọ Jésù. Thank you so much. Ah, ẹ ṣé. Yeah, bye then.
All right. Bye.
Ẹ̀gbọ́n mi, ṣé orí ọ̀rọ̀ lady yìí náà lẹ ṣe wà? Ẹ ṣì ń try luck yín bóyá ẹ máa jẹ, right? Ẹ jẹ́ gbàgbé ń pa ọ̀rọ̀ ṣe mí lóore because mọ́tò tó ti lọ lẹ̀ ń ṣẹ́wọ́ sí o, ẹ̀gbọ́n mi.
Dín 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 dín. Ta ló pè ẹ́ sọ̀rọ̀? Màá fẹ́ lọ gbóúnjẹ fún àjọ.
Ò ní gbọ́, ò ní gbọ́, ó tọ̀rọ̀ lọmọ yẹn bá ẹ sọ.
Èwo ló ní gbọ́n bẹ̀? Má máa support ẹ̀ lójú ẹ̀jọ̀ jẹ́ kó wá. I no dey like this kind thing.
Jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀, ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni. Sórí ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan, ó ní mọ́tò tó ti lọ ní ṣe mí lóore. Wọ́n á ṣẹ́wọ́ sí. Ó parọ́. Because time tó jẹ́ kó kàn wá nípa fọmọ yẹn pé ó fẹ́ fẹ́.
Ó ti kọjá ìgbà tá a wà ní school ni and you couldn't prove yourself then.
Ọmọ.
Ó ti bọ̀.
Chai!
Yeah, ó ti bọ̀.
Ní ọmọ orí mi ò pé, my head no correct at all. My head no correct at all. Because ṣé mo pé gbogbo gbà yẹn ṣe mí lóore, ah, ọmọ, this girl like me gan na, ó fọ́ fún mi gan. Ó show me green light, yellow light, blue light, rainbow light. But mo kọ́ lọ ń form fine boy Jagaban, mi ò rí tiẹ̀ rò. Máa wo sí life mi, mo wá ń lé. Ah! Ó ga o, ó ga o. But then Yorùbá máa ń sọ pé kò jẹ́ ń gbádùn lobìnrin máa ń gbà fún. By the time tí mo bá pressurize her back to back strategically, tí mo gbéra my this the enter gbà, ọmọ, she go succumb. I dey tell you, she go succumb.
Tó bá yẹ kó ti ní serious relationship nínú life ẹ̀ nǹkan.
Bọ̀bọ̀ gbàgbé, kò tí forúkọ láti forúkà sí lọ́gàn sef, ah, anything can still happen sef, but tí wọ́n ti forúkà sí lọ́wọ́ yẹn, gbàgbé, e go check am for me. Ah.
You know, ó better kó máa waste time ẹ jù.
Bọ̀bọ̀ bọ́lẹ̀ bẹ́ẹ̀, ah ah, you know say na wetin I fit do, you know say I go see wo, má worry, I no need to work on mama yẹn máa sọ nǹkan tí mo lè ṣe fún na. Oh, you know wetin I fit do now, but me, I the fact, má worry, má worry, jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. She go fall, she go fall, she go fall. Àmì tó sọ pé kí n máa waste time ara mi yẹn, na that part na I no really like.
Tó bá fọ inú tèmi náà máa dùn sí i, at least ó máa make her happy.
Eh, Inú ẹ máa dùn sí àbí?
Yeah. Of course.
Inú àdùn sí tẹ́lẹ̀ bá ti lọ, tí Ọlọ́run bá máa mú ẹ, ó máa ti tọ́nu kitchen. Ẹ ó máa ti tọ́. Tọ́lá ní jáde.
Ọmọ yìí, oh baby.
Ẹ bébè.
Ah, bàbá mi jọ̀ọ́ o, bàbá mi ṣàánú o. Yéè! Ẹ jọ̀ọ́.
Ẹ̀pà kan ló jẹ mí o.
Ah!
Ọ̀rẹ́ tó ń gbọ̀n jù.
Ah!
Ṣé wọ́n sọ fún yín kékeré ẹ máa ṣẹ́gun àmọ́ kàn?
Ah!
Kí ni kẹ́ calm down.
Ah!
Ẹ máa ṣe bí wèrè wà kò fẹ́ o, ọmọ ìyá yín wà. Ṣẹ gbọ́.
Ẹ jọ̀ọ́. Yé! Yé!
Ayé ẹ fẹ́ bàjẹ́.
Yé!
Eriwo kill your mother, kill your father, eriwo kill your generation. Ayé ẹ fẹ́ bàjẹ́, ta ló béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀? Nemi tí ọ̀nù.
Ah! Bàbá mi má bínú.
Wá tó bá dún lásán.
Bàbá mi má bínú
Tó bá kó ti lọ.
Yé! Ọkọ mi o. Yé! Ọkọ mi o. Yé! Ẹ ṣàánú mi o.
Láti kọ́ ṣépè fún ẹ sá.
Ọkọ mi.
Tí bá ní kó mú tó sí fún má dà kọ́ sí ẹlẹ́pàá lọ.
Mo dáná.
Ó pé gégérégé 100 ni kò dín rárá. See guys, at the time, no time to check time. Moment.
Ṣé ẹni kan wọ́n bá ní ṣeré bí ni? Àwọn aníkú tó ń bá wọn nìkan mọ̀ òfúra. Tọ́ba ti wá lọ tó bá ti bí yàrá yàyìn rè. Kẹfẹ́ sọ ọgbọ́n. Kẹfí pa ẹgbọ́n jù. Kẹpọ̀ ọlọ́pàá. Àtẹ̀yìn àtọlọ́pàá àpapọ̀.
Guys, let's go.
Ọgbọ́n.
Yes.
Comot your leg make I pass.
Yes.
For your generation.
Yes. Yes.
Bá gbójú sókè.
Yéè! Gbogbo.
Ọgbọ́n yálà ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ bá ṣe bí wèrè.
Yes.
Ẹ̀wà aṣíwá.
Eriwo.
Yéè! Ẹ jọ̀ọ́.
Nonsense may go see you onye mkpu.
Ẹ bà.
Thunder fire you there. Tó bá gbójú sókè.
Yéè!
Tó bá mi. Tó bá bá ẹ, they go teach you 21 times.
Hey!
Ìyẹn tó bá survive ẹ̀.
Yéè! Yéè!
Yéè! Yóò lè survive ẹ̀. Bó ṣì wá ń bí o, tẹ́ bá pariwo lásán ẹ ti lọ.
Yéè! Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Eriwo mi gbàgbọ́.
Ẹ jọ̀ọ́. Yéè! Iná! Mo gbé. Mo dáná.
Eriwo mi.
Mo gbé. Mo gbé, mo dáná ọkọ mi. Wọ́n ti gbowó lọ. Owó ti lọ. Mo dáná.
Ó ti dákú. Ó ti dákú. Ó ti dákú.
Ọmọ ọlọ́mọ. Ọmọ ọlọ́mọ. Ẹ gbà mí, ọmọ ọlọ́mọ. Dìde.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́. Dìde.
Dìde.
Kọ́mọ́nà.
Bùdẹ́rìn.
Kí ló dé tí wọ́n bá kan jẹ́?
Inú mi ò dùn torí inú ìbànújẹ́ ọkàn ni bàbá mi wà. Owó iṣẹ́ tí bàbá mi gbà, amúlé ti jí lọ.
Ó lè jí lọ.
Èyí wọ́n ti sun àsùnpìyè ni. Ọba ti pè mí nígbà tí wọ́n dé.
Òjijì ni wọ́n wọlé dé. Kódà ojú oorun ni mo wà.
Mo ṣe o. Wọ́n bọkàn jẹ́ kúnlélú. Kí ló wá fẹ́ kí n ṣe fún ẹ báyìí láti fi ràn ẹ́ lọ́wọ́?
Mo fẹ́ kó bá mi bi ìgbèkùn, kẹ́dẹ̀ ṣe ìwádìí àwọn tó wà nídìí owó bàbá mi tó jí gbé, kẹ́dẹ̀ dá owó yẹn padà.
Kò burú. Màá pe ìgbèkùn. Màá pè é. Màá pè é. Èmi àti ẹ̀ à á jọ sá gbogbo ipá láti rí wípé wọ́n dá owó yẹn padà fún bàbá ẹ̀.
O ṣé ọkọ mi, kò dé rìn.
Ọ̀gbọ́n, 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 ọ̀gbọ́n.
Ìwọ àti Fẹ́rẹ́ ló ń sọ̀rọ̀.
Níbo?
Nínú bí?
Nínú bíbá yìí. N béèyàn kankan sọ̀rọ̀.
Ah! Àríkẹ́, tó jẹ́ pé tí mo ṣe ń gun staircase bọ̀ ni mò ń gbọ́ ohùn ẹ tí ìwà àtèèyàn ń sọ̀rọ̀. Ó wá ló báyọ̀ sọ̀rọ̀.
Ẹ wò ó, ṣé yẹn ni mi ò béèyàn kankan sọ̀rọ̀. Èmi mo kàn ń ronú, inú mi ò dùn. Ẹ̀yin náà wo nǹkan tó ń ṣẹlẹ̀, inú bàbá mi náà ò dùn.
Ṣó tún máa bẹ̀rẹ̀? Ṣó máa bẹ̀rẹ̀? Anyway, jẹ́ àlọ́ dáná, jẹ́ àlọ́ sálẹ̀. Bàbá ẹ kò jẹun látàárọ̀ o. Láti àárọ̀ kò tí ì fi nǹkan kan báyìí sí ẹnu. Okùn inú dẹ̀ la fi ń gbé títa. Ṣé o mọ̀ pé tèmi bá bá sọ̀rọ̀ kò ní dá mi lóhùn? Bò kò sí ní tó lè bá sọ, ó máa máa wọnú etí ẹ̀ báyìí ni. Bàbá mi lọ sọ fún bàbá ẹ̀ kó má fi ìrònú para ẹ̀ sí mi lọ́rùn. Bàbá mi lọ sọ fún.
Kò sí wàhálà, ó yẹ jẹ́ ká lọ. Mummy, kò séèyàn kankan bí báyìí. Ẹ ṣáà èmi nìkan mú wá bí báyìí náà. Ẹ náà, ẹ wo. Kò séèyàn kankan bí báyìí, ta ni mo fẹ́ bá sọ̀rọ̀?
Zurika! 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 Kúdẹ̀rín. Ọ̀jẹ̀ ti là. Ojú ti rína. Mo ti mọ̀lẹ̀.
Mo ti mọ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ti mọ̀lẹ̀.
Mo ti mọ̀lẹ̀.
Mo ti mọ̀lẹ̀.
Mo ti mọ̀lẹ̀.
Inú mi ti dùn torí pé inú ìyàwó mi kún ló dùn lóde ayé. Mo dẹ̀ fẹ́ kí inú ẹ̀ dùn. Dandan dẹ̀ ni inú Kọ́mọlú gbọ́dọ̀ dùn, inú ẹ̀ gbọ́dọ̀ dùn.
Kúdẹ̀rín. Fọkànbalẹ̀. Ìdùnnú ti dé. Ìdùnnú ti dé.
Mo ti mọ̀lẹ̀.
Jẹ́ ká lọ.
Jẹ́ ká lọ.
Jẹ́ ká lọ.
Jẹ́ ká lọ.
Kúdẹ̀rín. Kúdẹ̀rín. Wàlí.
Wani, wani. Wani, wani.
Gbogbo ẹ̀ mo ìwà lórí line jọ. Aláyé fara burúkú balẹ̀, èwo ni wèrè gan-an? Ṣé ibi tí mo mọ̀ pé o mú ṣẹ́ wá, ṣé mo ní fún ẹ ní pàṣẹ ẹ̀ ni? Mò ń gbọ́ ẹ. Mo mọ̀ pé màá fún ẹ lówó ẹ̀ nà. Àwọn ọmọ ọlọ́mọ tó jagun lọ látàná ẹ̀ṣẹ̀ dé ni, ṣé wọn ò ní sinmi ni? Wọ́n máa sinmi náà, wọ́n náà máa understand. Bọ̀bọ̀ farabalẹ̀, ṣé cash ló fẹ́ dàbí transfer? Ọ̀ọ̀, ojú ẹ ti ràn jù. Ẹ pàdé wàhálà bá àná kájọ bẹ. Mo fẹ́ káwọn ọmọ yẹn dé kí gbogbo wọn gádà mi lè dá ṣe kínní yìí. Ok, ok, kò sí wàhálà.
Ẹ màmú òun pọ̀ sí ẹ tó ṣẹlẹ̀.
Ọmọ mi.
Wá ẹwà ó ti ń fa ó. Ó ti ń lọ fáànà àwọn àti pẹ̀pì lórí ọ̀rọ̀ yìí, ó yẹ ká ti pọ́n owó ká ti mọ ibi táwọn lọ.
You get target now.
Wá, ṣé ó dá wèrè pè sára ni? Kí ló dé máa ń gbọ̀n tó bá ti dọ̀rọ̀ owó báyìí?
Ẹ̀yin náà ti mọ̀ pé àmì máa ń gbọ̀n gan-an. Máa ń gbọ̀n gan-an. Agbègbè.
Ọmọ síbẹ̀ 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 síbẹ̀. Kò ṣé ìwọ nìkan ló máa wà níbà ká tó pin. Àwọn tó kù wà ń bẹ́ẹ̀ náà. Ọ̀pọ̀ àwọn kíláàsì mi ká bẹ́ẹ̀ kì í ní lọ́wọ́ kan.
Bọ̀ ṣé kí ẹ̀kọ́ mọ̀ pé ó yẹ ká ti ẹ wá mi ò láìpẹ́ àwọn bọ̀bọ̀ ìṣe máa ń ṣe náà dọ̀ ẹ̀ wọ̀ fún
Wèrè ni gbogbo yín. Lọ́pọ̀ wọn wá ìyá yín wà ń bíbà. Gbogbo nǹkan ló yẹ fi máa jọ mi.
Àtẹ́ẹ̀kọ́ èmi ò pẹ́.
Mo láìkọ̀ owó gan o.
Make I call them.
Lọ́pọ̀ wọn wá mo wà níbẹ̀ kò sí wèrè. Action yìí pọ̀ tí yẹn máa ṣe, tí yẹn máa ṣiṣẹ́ lọ, no time.
Ọ̀bọ, kí ló ṣẹlẹ̀?
Mama no dey happy. Na 80K this guy give me. Ọ̀bọ jìbúnú yìí, bọ̀bọ̀ yìí lọ ṣíbi lórí burúkú ṣá. 80K ló lọ kó lẹ́nà.
Ah, 80K for wetin na? Wá wá na o lè máa mú ẹ̀mí, ó ṣe máa kó 80K lẹ̀ fún ẹ. Ok, kí ni gbọ́ngàn dà fún rẹ̀?
You know say you dey craze. They tell you say person give me 80K, they still dey ask me the question. Na who be this? No tó fẹ́ rí ló ti rí ẹ̀. O mọ̀ kọ́ lóbi kọ́ máa sọ fún ẹ. This one no be money. Enter that room, go call mama come out.
Bàbá, kó tó enter anywhere. Kó kan ayé o ṣe ká ń kan ayé ni. Ìwọ ló mọ̀ ọ́ rí, mi ò mọ̀ ọ́ rí bí ṣe wà yìí. Nínú 80K má bá wà sọ tó máa pé.
Eribo ṣe ìbọ́lẹ̀ ẹ̀bẹ̀ sí ibùsọ̀ àṣọ wa òkè ṣá àjọ wa máa yayọ̀ ń jagun ni nà a máa pín 40-40 ni nà ó ní yẹ ẹ̀ yìí ni.
Kí ló ṣe lé? Mo fẹ́ kọ́ kí Daniel.
Wà á láyé mi ò kọrin, kí ló ṣe mọ́? Ẹ ṣe máa lọ fún mi pé fẹ́ pín 40-40. Ṣé mi wọ́n bí wá ṣeré ni? Ah, wá mi ò like ẹ o.
You know wetin happen? This one no be money. Go call am come outside, make bring the money wey dey for her hand. Make we share am. That one go be koko.
Wà á fi no be money for your hand, na money for my hand.
We'll leave this one jare.
Wà wá náà. Ó ti lọ náà ni.
Wà á ti gbé ẹ débẹ̀, ti gbé ẹ débẹ̀ wà tó 30. Tó bá dẹ̀ wù ẹ́ kó 20 kó kí wọ́n wà lórí 10.
Ṣé máa fún stone lọ́rọ̀ sọ ni? Èèyàn kó 80K lẹ̀ wọ́n fẹ́ ní fẹ́ máa gbà wàásù nínú kí ló ń ṣe tó fẹ́ ṣé mi kéré nínú ayé ni.
Àbá wa bẹ́ wọ́n dọ́gba ni. Ọ̀gá wa ń bẹ̀.
Màmá ó pọ̀ sẹ́. Èèyàn kan ní 1 billion. Na ìyá yín ti ń bọ̀ ẹ̀yọ́ pé yín pé lọ ṣe ẹni à.
Ọ̀pọ̀ ó lè gbà látàárọ̀.
Màá mi máa ń lọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan jàre. Ìyá mi traffic ẹ̀ máa ń pọ̀ lọ́nà gbà mí. Kí ló wá fún mi?
Àwọn yóò ta fi tẹ́ tàn bẹ́rù jáde ká máa lọ wà lẹ̀.
Ẹrù kọ́ ló ti fojú ẹ̀ rí.
Ọ̀gá ajá kọ́ fáwọn.
Ara ìyá yóò balẹ̀ kẹ́ farabalẹ̀. Áfíríkì ẹ̀ pé mi ẹ̀ mọ̀ ní nǹkan ṣe.
Màmá no time to share time bẹ́rù jáde.
Ó máa yí báyìí.
Mo ní zip ẹ̀ gan.
Ó máa yí báyìí, ó máa yí báyìí.
Ṣé wọ́n lè máa dúró ibi tó wà fún?
Ó sú mi.
Ọjọ́ àbòkí ẹ̀ ti pẹ́ sábò.
Ó sú mi. Ẹ kó máa ka script lọ. Irọ́ o.
Kí ló ṣe màmú? Ṣé màá ní òjò owó mọ̀ yóò ṣàmọ́ náírà? Kí ló ṣe é tó ń bẹ́rí owó láìsí ní India?
Àkọyé mi ò, màmú mi ò ka newspaper.
Ẹ wọ ẹ kó sí farabalẹ̀ jẹjẹ pé mo ṣe mí báyìí. Kò jẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀ náà?
Kò yé mi.
Wá ṣé ìdè wá ní? Wọ́n lé gbogbo jáde lórí ìyá ẹ̀bí.
Ojújú yàrá já ẹ̀.
Ṣé o kò sí àwọn àbíyá yìí?
Òkú fẹ́ pàṣà ẹ̀. Èmi ò bọ̀ sí. Yàrá já ẹ̀ ló ń kí. Àbúrò sí lélẹ̀ sí lè wá ẹ̀mí. Wá stone ọmọ mo trust yàrá yẹ. Àjọ wà nílé látàárọ̀ ìkò sẹ́ni kò ní bíbá tí mo ní kọ́ lọ pa ọ́ kílà ọ̀.
Bẹ́ẹ̀ni lákàjọ wá kí ló ṣẹlẹ̀ gangan?
Yàrá já ẹ̀mí òròjọ́. Gbówó jáde fún mi.
Ibo lówó ẹ̀ wà?
Gbówó jáde fún mi.
Ibo lówó ẹ̀ wà?
Gbówó jáde fún mi.
Ọtí bá mi sọ
Tó ẹ ṣeré o. Stop!
Mama, why you kill am? Kí ló kọ́? Are you mad or something? Please, kí àwọn àjọ orí ìyá yìí tẹ́ bá gbé sọ̀rọ̀ jáde kó jẹ́ ká fowó.
Wàhálà kí ló ṣẹlẹ̀? Ìwọ kọ́ ló kọ Zazu náà. Ṣé ìwọ ló kọ Zazu ní ayé máa lọ sùn sí? Ṣé láyé jẹ́ Zazu ní yàrá ẹ̀kọ́ ló ní Zazu? Ṣé o jọ pé mo gbówó ni?
Bíbẹ̀.
O ti ń sọ̀rọ̀ pa.
Stone.
Stone! Stone! Àwọn Wà á lọ ìwọ ní lọ́gbọ̀n jù. Gbogbo àwọn tí ìyá àjọ ṣe dí o ti wéèsì wọn dànù. Ó kù sáré ní àti ẹ 50-50. Gbowó jáde ní ká bẹ̀.
Àlàyé, calm down. Ó kí n ka magazine. Tó bá ka magazine lọ fún mi ní one two one two, àwọn fún mi give and take. Wá, ìjà alájẹ wo ló ṣe 50-50? Kí ló ṣẹlẹ̀ gangan? Wá, ṣé o kò believe mi? Ṣé o kò mọ̀ ń pa ẹ̀ ni?
Wà á tó létí náà. Ṣé pàtó ìsọ ẹ̀ tó ó jọ pẹ́ẹ́mù létí ìyá rẹ̀? Ìgbà tí ìsọ fún ẹni pé ká ṣe ní 50-50, mo fẹ́ wéètì ẹni o.
Ìyá alájà ẹ̀, ìyá àwọn ta ló ṣe 50-50?
Ó lọ bá sí mi.
Ìgbà yẹn kọ́.
Tó mọ̀ fẹ́ kú jíjẹ wọ́n ti wọ́n nù mí.
I fit enter you anyhow. Anyhow wey I enter you, na you sabi. Oṣù wá ọlọ́ suspect ìyá alájà ẹ̀, ṣé wọ́n suspect ìyá alájà ẹ̀? Wá ò kí ká máa sí òun kí ká script. Wọ́n lọ ṣe bí ìwé, wọ́n ṣe.
Dákẹ́ ẹ̀ sọ! Wà ìyá ẹ̀ ti fàágùn o. Ó ti fàágùn lẹ̀ kí n lọ fà. Wà tó ló máa jábọ̀. Tó ló máa jábọ̀. Ìkọ́ máa ṣe é tó.
Tí ìyá alájà ò bá jábọ̀ nǹkan, kí ló ṣẹlẹ̀? Èmi ń jákọ́ jẹ́ pé mi ò mọ̀ ń pa ẹ̀, wọ́n ló ṣe bí ìwé.
Ó yà wọ́n advice ẹ for the last time.
Nígbà tó ṣẹlẹ̀.
Wọ́n lè kó gbówó yẹn jáde.
Ìyá alájà, owó ìjà àwọn ló fẹ́ gbé. Wọ́n ní ò gbowó mo lè ẹ kó yẹ yín pé mi ò gbowó bóyá lè ṣe bí ìwé.
Wà á ṣe máa sọ géèmù di Tupac àṣàkọ.
Ọ̀rọ̀ máa ṣe Tupac. Ìgbà tí alájà tó ń pèjà alájà fún mother fucking father ẹbí ẹ̀ wọ́n àti fi ẹ̀rọ
Ó dàbí pé ó máa gidi o ti kúrò o ti ń ga.
Daddy, ẹ dẹ̀ má ronú mọ́. Ẹ gbé ọ̀rọ̀ owó yìí kúrò lọ́kàn. Ọlọ́run máa kó àkólọ yín padà. Ẹ má ronú.
Àmín.
Ẹ má worry.
Ṣe mí lóore.
Sá.
Tí ò bá náwó kan kà nínú, àlejò ò lè mọ bí tá a ṣe òkú afọ́jú sí. Kì í ṣọ̀rọ̀ owó yìí ló ń ṣe mí. Tí ò bá kí ń ṣe pé bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ gangan, òun ni.
Èmi náà ń wò ó. Torí ẹni tá a bá sọ fún kò lè mẹ́dìyẹ funfun nínú ọbẹ̀.
You are right.
Á jẹ́ wípé olè ilé ló pe títa wá.
You are absolutely right. You are right. But ta ni olè ilé ọ̀hún? Ìyẹn gangan ni ò yé mi, òun ni fẹ́ mọ̀.
Ẹ wò Daddy, nǹkan tó mi máa sọ fún yín ni pé ẹ ní láti ronú. Gbogbo ẹnikẹ́ni tí ó bá jẹ́ ní agbára Ọlọ́run, ní ọlá Ọlọ́run, ní ọlá Jésù tá à ń sìn, àṣírí onítọ̀hún máa tú. Èmi nígbàgbọ́.
Àmín.
Daddy Ṣẹ́mi.
What is it?
Daddy Ṣẹ́mi.
Kí ni?
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Láti wá ṣe kí ni?
Àní ẹ máa bọ̀, ẹ wá nǹkan tí mo rí.
Kí ló ṣẹlẹ̀?
Kí máa bọ̀ wá ṣe kí ni?
Ẹ máa bọ̀, ẹ dìde.
Kí ló ṣẹlẹ̀?
Àní ẹ wá wo nǹkan tí mo rí lókè, ẹ máa bọ̀ sẹ́, àní ẹ dìde sẹ́. Àní ẹ dìde, ẹ máa bọ̀.
Ẹ ṣáà ní sùúrù kẹ́ rọra lórí staircase. Ẹ wò dáadáa, rọra o. Ẹ ṣáà rọra. Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run jẹ́ pa mí nulẹ̀.
À nípa yín lágbára Ọlọ́run, ẹ ṣáà rọra.
Ẹ máa bọ̀. A ní kẹ́ ẹ máa bọ̀.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo tí mo rí. Òun rèé.
Báàgì daddy.
Òun ni.
Báàgì tó gbé lọ rèé.
Báàgì owó mi tán gbé lọ ni.
Báwo ló ṣe débí?
Kò yé mi o. Ṣé ká sọ pé miracle ń ṣẹlẹ̀ nínú ilé yìí?
Ha!
Òun ni o.
Ẹ̀yin àmúgbàtà jí làárọ̀ yá bàbá gìyìn bí báyìí.
Ìyẹn ló ń yè mí lẹ́nu, àbí?
Daddy, ẹ̀yin náà ẹ gbé ká tí ẹ̀wọ̀n nǹkan tó wà nínú ẹ̀.
Kí n gbé?
Ẹ gbé.
Ẹ gbé.
Ẹ gbé, ẹ gbé. Ẹ bá ṣàti pòórá yá di bàbá ẹ̀ mú o.
Kò sí nǹkan kan, ẹ gbé ká tí ẹ kọ́kọ́ wò ó.
Ṣé báàgì yìí ni?
Daddy, èdè ṣí, ẹ ṣí ká tí ẹ wò bóyá owó wà nínú ẹ̀. Miracle leléyìí o.
Ah!
Wow! Hallelujah!
Owó wà mẹ́.
God is great! God is great!
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Hallelujah! Hallelujah!
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Hallelujah! Ah! Ah! God is great! God is great! Ah! Mo ṣẹ̀ṣẹ̀ gbà lóòótọ́ pé God is great. Ah, hallelujah!
Hallelujah.
Kábọ̀kábọ̀ lára o. Kábọ̀kábọ̀ lára, ṣùgbọ́n ohun tó ń bẹ́ẹ̀nu rẹ̀ ó kí ẹsẹ̀ ràgó. What an old man will see while sitting down. Bọ́mọ kékeré gorí igi ìrókò kò lè rí òye
Ọmọ náà yà mí. Òun nìyẹn. Olórí burúkú ẹ̀ nìyẹn. Òun ló rán àwọn adigunjalè kán wá jí owó bàbá ẹ̀ nínú ilé.
Adé. Adé ló rán olè kó wá gbé owó bàbá mi.
Zurikai! Zurikai! Ó lè lè yàn. Èèyàn ló lè. Naham, naham.
Adé.
Ah, à ń ṣe mí lóore, ẹ káàsán.
Àṣewọ̀ ni.
Èmi ni kíni? Kó tẹ̀ sọ òye mi.
Nǹkan tí mò ń sọ òye àbí? Àṣewọ̀ ni olè tó ń rán àwọn olè wá kó wá gbé owó dádì àti mọ́mí àbí?
Ṣe kí lẹ̀ ń sọ yìí náà? Kí lẹ̀ ń sọ yìí máa lémi mo rán olè wá gbé owó. Èmi náà kí jẹ́jẹ́ ìrọ̀ ọmọ mi báyìí máa lọ báyìí. Kí láti ọmọ sọ̀rọ̀ máa lọ. Ẹ wá sọ pé èmi ni màá túmọ̀ bí olè wá gbé. Ẹ wá sọ bẹ́ẹ̀ mọ́ o.
Gbogbo ẹnu ẹ dákẹ́. Tẹ́ bá ti ń wò wọ̀nkùn wọ̀nkùn báyìí, èèyàn máa mọ̀ pé ó lè ní ẹ́. Ìwọ. Má rò pé mi ò mọ̀ o, mo mọ̀ pé wọ́n ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Aṣímílóye. Báwo lẹ ṣe mọ̀ pé èmi ni mo rán àwọn olè wá kọ́ wá gbowó lọ́wọ́, kọ́ wá gbé owó lọ́wọ́ dáàdì? Ah, nǹkan tẹ́ sọ èmi pé accuse me na.
Ah, kò sí wàhálà. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé kó má ever try irú ẹ̀ mọ́. Kúdé rí ọkọ mi. Ẹ bá máa rí ni.
Ẹ bá lọ bí pé bóyá.
Adé, ìwọ fẹ́ fi òrùka gbá èmi. Tó bá jẹ́ pé o mọ irú ọmọ tí mo jẹ́ ni, o ò ní bá mi try ẹ̀. Fún nǹkan tó ṣe, fúnra rẹ̀ ló máa fi ẹnu ara ẹ̀ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ó yá, wọnú ilé lọ báyìí. Kó lọ jẹ́wọ́ fún mọ́mí àti dádì pé ìwọ ló rán olè kó wá já wọn. Bye bye.
Ayé, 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 ayé kú síbi kan náà rí náà. Ayé, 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 ayé kú síbi kan náà nù ní nánú náà. Ayé, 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 ayé.
Wọlé lọ. Kúdé rí ọkọ mi. Ò ṣe.
Ayé, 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 ayé kú síbi kan.
Adé, kò bá ti jẹ́wọ́, ìwọ rán olè kán wá ká wa mọ́lé. Ah, wàá sọ pé ò ṣerú ẹ̀ mọ́.
Mi ò mọ̀ mọ̀, iṣẹ́ èṣù ni.
A orí ẹ ti burú. Iṣẹ́ èṣù ni. Èṣù yẹn jẹ́ ló máa tì ẹ́ pa. Ṣé ní pé lórí burúkú ni ẹ? Ìgbà tí mò ń sọ fún yín kẹ́ ẹ máa wojú àwọn tẹ́ bá ń ṣàánú fún, ẹ kì í gbọ́ mi. Ọmọ tá ọmọ burúkú yìí kò ní ibi, kò ní ìran, àmọ́ iye tó ṣú ẹ, à ń tọ́jú ẹ, à ń fún ẹ lówó, à ń fún ẹ lóúnjẹ, wọ́n fún ẹ láṣọ. Kí ló fẹ́ tọ̀ fún ẹ?
Kí ló fẹ́ ká tún ṣe?
Kí ló fẹ́ kó tún ṣe? Tó bá pẹ́ ṣù yẹn ti wá ti àwọn olè, àwọn adigunjalè tó wọ́n sí ilé tó yìnbọn fọ́kọ mi, wàá sọ mí dòkú ọ̀sán gan. Àbí tó yìnbọn fọ́mọ iye ọkọ̀ ṣoṣo tọ́lọ́run fún mi, bó ṣe máa sọ mí dàgbọ́n òjijì nìyẹn. Ah! Ọlọ́run jù ẹ lọ.
Wo bí, wo bí, ó tẹ̀ ti da iṣẹ́ èṣù ni àbí? Ẹ èṣù náà lèmi náà máa wá rán sí ẹ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Àwọn ọlọ́pàá máa pè wọ́n wọlé ńsìn. Tó bá bọ́ ńbẹ̀, ó ní luck ní ìjàmbá ní níṣò luck.
Eléyìí ò tiẹ̀ lè lucky. Kò sí luck mọ́ lọ́rọ̀ ẹ̀ torí òòró sí family mi. Òòró sẹ́mi àtọkọ mi.
Wèrè yìí ni o.
Ẹ̀yẹ́ máa pe DPO lọ. Ojú olè rè. Kí ni?
Kí ni?
Adé ni. Adé ló rán adigunjalè wá sínú ilé tó fi wá gbé owó bàbá ẹ̀.
What?
Yes.
Adé ń gbọ́.
Ah ah.
O tún ní ń gbọ́, ṣá máa parọ́ mọ́ ni. Ó yá, dá lóhùn.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, iṣẹ́ èṣù ni.
Ẹ tó o bá tún sọ pé iṣẹ́ èṣù ni, tí n bá fi bàtà gbá ojú ẹ, òye máa kọ́ ẹ ni.
My dear, má gbẹ̀mí ara ẹ̀ gbóná. Èṣù lèmi náà fẹ́ rántí padà yìí. Àwọn ọlọ́pàá máa tó débi.
Ẹ ò dùn ẹ ní láti máa ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká accept pé fúnra rẹ̀ ló wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ọlọ́run gan ni tẹ́lẹ́ṣẹ̀ bá ti mọ ẹ̀ṣẹ̀ kò gbọ́dọ̀ pẹ́ lórí ìkúnlẹ̀.
Ẹ bá mi pe DPO.
Ọ̀dà.
A lè sọ pé torí pàdé ṣe nǹkan burúkú ẹ̀ náà ṣe nǹkan burúkú.
Ọ̀dà, ọ̀dà.
Ẹ filẹ̀ fọlọ́.
Kí ni? Tó bá dìde, màá tí bá bọ̀ ẹ́.
Tó bá ikú pẹ́ tó bá dìde.
Ẹ rí bó ṣe rí.
Tó bá dìde ikú pẹ́ àbẹ́lẹ̀.
Kò sí kúrò nulẹ̀ mi. Ọmọ àlè nonsense.
Ẹ filẹ̀, jẹ́ ká filẹ̀ fọlọ́run. Àwọn tó kún fẹ́ gbówó wá kó ti gbówó lọ. Ẹ filẹ̀, ẹ filẹ̀ fọlọ́run. Ó kókó lọ, ó kárùn lọ, ó kó gbogbo ìṣòro lé ayé wa. Ó ti kó lọ nìyẹn.
Sórí jẹ́ ìsọ̀kan fún ewu ọmọ yìí. Ilé ayé ti gbẹ̀gẹ́ ju bó ṣe wà lọ. Ojú bàbá ẹ̀ ló fẹ́ mú ojú àánú. Ṣé ó yẹ kí oníkírú èrè báyìí máa lọ? Ká ní owó yẹn ò padà àti ẹ̀ tí ìmọ̀ bówó gan ṣe padà wọlé. Ká láàrọ̀ owó yẹn kọ́. Bó ṣe máa ní kó máa lọ nìyẹn.
Mummy kò kí ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run tó ṣàánú fún ìdílé.
Gbẹgbẹgbẹ ẹnu ẹ sọ́hun ṣe mí lóore. So tán bá da iná sórí òrùlé fún wa. Èèyàn fẹ́ sun ẹ́ mọ́lé. So wàá ṣàánú fún. Adé, Adé, can you imagine? Adé tó ń gbé mi káàkiri gbogbo ibi tí kò síbi tí mo wọ̀.
Ọlọ́run tiẹ̀ ló ní kò gbé yín lọ pa yín àbí kó lọ tà yín fáwọn kidnappers.
Mi ò ṣe é tà.
Tàbá ní ká wí, ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́, pọ́nkán lára wé kọ́bọ̀, ṣùgbọ́n kan kí ẹsẹ̀ ràgó. Kábọ̀kábọ̀ lára o, kábọ̀kábọ̀ lára, ṣùgbọ́n ohun tó ń bẹ́ẹ̀ nù rẹ̀.
Báwo ni? O ṣé, o ṣé, báwo everything? Very good, very good. Thank you so, so much. Thank you. Thank you. It's calling. Hey, babe. Oh, ní bílí bí mo ṣe ń wọlé ló pè mí. Exactly. In fact, I was thinking that I'll just settle in and call you. How are you? You know I've missed you so much now. So tell me, when are you? Interesting. I have missed you so much. You know now. I brought a lot of goodies for you. So take Baolombo. Okay, come, come, come. I'll be expecting. Mark, but now, that's all right, that's all right. Mwah. I love you. All right, bye.
Ẹ káàbọ̀. Ẹ̀yin àti tálẹ̀ wà lórí fóònù.
Who else? Ṣemilore now.
Mo ti rò pé èèyàn gidi kan lè ń bá sọ̀rọ̀ ni. Anyways, àwọn èèyàn gidi ti bèrè yín, wọ́n dẹ̀ ní kí n máa kí yín. Like, you know.
Àwọn wo ni èèyàn gidi?
Ẹ̀gbọ́n mi, ẹ má worry, àwọn èèyàn gidi tí mo mọ̀ pé èèyàn gidi ni wọ́n, wọ́n ti bèrè yín. Ẹ má bother nípa yẹn. Meanwhile, kí lẹ fẹ́ jẹ?
Never mind.
Really?
I'm okay.
Ẹ̀gbọ́n mi. Welcome. I think I need to do the right thing right now. Ah, ẹ kí ló ṣẹlẹ̀? Mo ti pè é tẹ́lẹ̀ náà. Ẹ wo nǹkan tí mo pè é fún ni pé ẹ̀gbọ́n mi ti dé o. Ó ṣẹ̀ṣẹ̀ dé ni, kò pẹ́ tó dé ń sin, wọ́n ti wà round. Ó bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn. Èwo ni kí n fún ẹ di two? Ah, tún yẹn ti pẹ́ jù, ó ti pẹ́ jù, má bò ń sìn sí, má bò ń sìn. Ẹ nà ó. Ok, ẹ̀hẹ̀n. Má pẹ́ o. Ok, ẹ̀ tó bá ti dẹ́nu gate kó pè mí. All right there. All right, babe. Má pẹ́ o. All right. Good.
Wọ́n lè jẹ́ on relax lọ́wọ́ ni ò jẹ́ kí nọ́mbà wọn lọ. Ẹ lè dúró dè wọ́n.
Okay, kò sí wàhálà, máa lọ́n tiẹ̀ náà.
Okay ma, all right ma.
All right.
Yes ma.
What happened?
Mo ń béèrè ọkọ mi.
Okay. Anyways, he's not available.
No, ó sọ fún mi pé òun wà nílé, mo dẹ̀ rí mọ́tò ẹ̀ níta, but mo ti ń pè látẹ̀kùn, nọ́mbà ẹ̀ wà switched off.
That is enough reason for you to know that he is not available. Ṣé bó sọ pé òun pè fóònù ẹ̀ kò lọ? Kò wá available ni.
Eh, but jẹ́ kí n lọ wò nínú.
Excuse me? Really? Mo ní ìwà available ló fẹ́ lọ wò níbo? He is not available. Take it.
But are you trying to work me out?
Yes, because èèyàn tó wá wá, he is not available as said earlier. So, o ní reason láti dúró síbí báyìí. You have to leave and that is it.
Hey, but just allow me to check him in the bedroom, that's all.
Babe, you ain't deaf. Èèyàn ò available. That is it. Leave.
Okay.
Now. Yeah. Nonsense. Mo ní ọkọ ẹni o, and he has been like this láti bí i 2 hours ago tán ti jẹun tán. So babe, ṣe é ní àwọn pẹ̀lú ọkọ ẹ̀.
Ah, but èmi ò fẹ́ wàhálà o. Ṣó mọ̀ pé Adébọ̀wálé ń sìn kó má lọ jí kó máa kanra mọ́ mi.
Mo ní Sọlá, ẹni tó bá máa jẹ oyin inú àpáta kò ní wẹnu àké náà. It is your show. Go ahead.
Sure.
Kiss baby.
Ó fine ṣá.
Ẹ̀gbọ́n mi fine tẹ́lẹ̀ náà, of course.
What are you doing here?
Calm down, Debowale, it's me.
I know it's you. How did you get in here?
Monísọ́lá ni ẹ̀gbọ́n mi.
Ta ló sọ wọn kí mo ti dé? How did you know?
About that, I did. Èmi mo sọ fún pé ti dé, èmi náà mo dé invite ẹ.
Débọ́lá, sọ ìwọ ló fẹ́ gbà àbòdè fún mi.
How?
Are you aware that Ṣemilóore ń bọ̀? How did you do that?
Ṣé torí Ṣemilóore yẹn lẹ ṣe fẹ́ lé future wà fún yín lọ?
Future wife ta ni? Are you okay? Kí ló bá mi sọ?
Ẹ̀gbọ́n mi. Ṣé fẹ́ gbọ́gàn? Ṣemilóore tẹ́ ń sọ yẹn, ó ti wá, ó dẹ̀ ti lọ.
Ẹ ó ti wá, ó ti lọ.
Yes.
Kò dẹ̀ pè mí. Kò pè mí náà. No miss calls here. Wait. Flight mode? Ta ló fi fún mi sí flight mode? Debola, you did?
Me? I didn't do anything of such.
So who did it?
I don't know. Ah. I didn't do it. Ah.
Àwọn abálọ̀ rẹ̀ àti ẹ̀.
Kí ló ń ṣẹ̀gbọ́n báyìí náà? Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Gbọ́ tètè tẹ̀lé go tẹ̀lé tẹ̀lé bí yẹn straight.
Débọ̀wálé!
Wọ́n
Adébọ̀wálé!
Dáyé tí kò sí nǹkan tó ṣẹlẹ̀, ẹ máa fẹ́ra yín, kò sí nǹkan tó fẹ́ ṣe sí.
Débọ̀wálé, ṣé nítorí ugly girl yẹn ló ṣe ń fi mí pa ẹ́? Èèyàn tí ò fine tó mi òun ló ṣe ń lé mi, like òun lé mi.
Mọ́nísọ́lá, ohun tó ṣẹlẹ̀ lé ní máa kó repeat rẹ̀, right? Ọmọ ẹni mo fẹ́ fẹ́, má fi tiẹ̀ kó bá mi.
Wait, what about me?
What about you?
Chill, you want to use and dump me, right?
Listen, listen, listen. Gbogbo tó ṣe láàrin màá tiẹ̀ is all in the past. Mo fi ojú sọ fún ẹ, mo fi ara sọ fún ẹ, o ò fẹ́ gbọ́. Mo ti ń fẹnu sọ fún ẹ sìn, mi ò lè fẹ́ ẹ lọ́wọ́ ọkọ tiẹ̀ síwájú.
Wait, I don't understand. But you told me you love me.
Monisola, I said I loved you, right?
Loved?
Okay. Yes, I said I loved you. I loved you. I don't love you anymore.
Ṣé o rò pé mi ò rí text láàrin ìwà àti Fúnṣọ́ ni? Tó lóun miss ẹ, tó náà lóun miss ẹ padà. O rò pé mi ò rí ni? But I ignored because kò mean anything sí mi mọ́. I have moved on with my life.
Text. Funsho. Wait, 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 chill. Come down to my level. This text message you are talking about, it must have been in the past. It can't be something recent.
In the past, my foot. Interesting. Well done. Ọ̀dẹ̀lẹ̀mí, mi ò mọ date, mi ò lọ school. It happened just recently. But like I said, kò ní meaning sí mi tí ẹni mo ṣe bí ẹ. Huh?
Debowale, sincerely, kò sí nǹkan láàrin èmi àti Fúnṣọ́ mọ́ now. There's nothing. Like, how do I explain it to you? How do I spell it out to you?
I hear you. Kò sí kankan láàrin ìwọ àti Fúnṣọ́. I get it. Huh? Kò sẹ́nìtìn tó lè ṣẹlẹ̀ láàrin èmi àti ìwọ náà. And I need you to get that straight into your skull. Alright?
No, Debowale.
Monisola. Monisola.
Eh?
What was that?
Kí ló máa bọ̀, jẹ́ ká jókòó náà.
Oh, no, hold on. Ṣé wàá tí bàbá ìṣe ìrà yìí?
See, I can't lie to you, Debola. You are my closest friend. Kò sí nǹkan kan láàrin mi àti Fúnṣọ́ mọ́sẹ̀. In fact, mo ti bá sọ̀rọ̀ báyìí. I can't remember when. I don't even have his contact.
Mo ní màmá dojú tì mí.
Mi lè parọ́ fún ẹ.
Sit down, please. Jókòó. Mo ní, look at me. This is you and I. Whatever it is tó bá ṣe ń ṣẹlẹ̀ láàrin wa àti Fúnṣọ́, please tell me now for the sake of our friendship. I want to know everything.
Ṣé mi lóore, òdèjọ́ má bínú náà.
Mi ò bínú. Àbúrò ẹ ni mo fẹ́ kó bá mi kìlọ̀ fún. Bá mi kìlọ̀ fún gidi gan ni. Because mi ò mọ̀ nǹkan tí mo ṣe fún now. Kí ni mo rà nígbẹ́? Akọ̀dédé máa kanra mọ́ mi for no reason.
Sórí tí máa ní ọ̀rọ̀ ọmọ yẹn kò sú mi, irọ́ mo pa. Ọ̀rọ̀ ọmọ náà ti sú mi ẹ́. Mi mọ tí fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀ ni. But don't worry, I'll talk to her. Irú ilé kò ní ṣẹlẹ̀ mọ́.
Ó better bẹ́ẹ̀ because ìwọ náà wò náà, mo wá sílé yán láti máa sọ pé mi ò lè wọnú ilé.
What?
Mo tún, yes, mo tún try láti explain fún pé fóònù ẹ ti wà switched off ní kinní kan. Ó ní ẹ me, I'm not welcome in their house. O kinní kan, ah, it's unfair now. Tó bá pẹ́ mi àti ẹ̀sìn àti fẹ́ra wa ni, kò ní sí gbogbo ilé.
See babe, I promise you, irú ò ní ṣẹlẹ̀ mọ́. Màá ṣàtúnṣe ibẹ̀ ṣùgbọ́n.
Bí ó dẹ̀ ti mọ̀ pé ò ní fẹ́ mi ni.
Báwo lè ń sọ̀rọ̀ báyìí náà? Ah, ló tún fa ọ̀rọ̀ yẹn sìn. Kí ni?
Ó ti mọ bó ṣe ń mú mi. Anyways, ọjọ́ wo ló máa wá rí àwọn parents mi? Because tá bá ti ṣe wedding sin, kò ní sí gbogbo ilé yìí.
Ẹ mo ti get ẹ, kò ní gbogbo eléyìí ṣẹlẹ̀ mọ́.
Yes, now. Bí ó dẹ̀ ti mọ̀ pé ò ní fẹ́ mi ni.
Ọjọ́ tí o bá ti ló yá, ó ti yá náà nìyẹn.
Are you sure?
Very sure.
Eh, wá ní next week now.
Next week when?
Saturday.
Deal.
Are you sure?
Yeah.
Mo ṣáà ti mọ bó ṣe máa ń mú mi fi mí lẹ̀, just leave me alone.
You like pampering, eh?
Why not?
Ẹ wo bàbá, ọmọ tí mò ń sọ yìí, tí mi ò bá fẹ́ mo lè kú. Kò sáǹfààní pé mo wà láyé tí mi ò bá fẹ́.
Ṣó lè tó báwọn ni? Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe nífẹ̀ẹ́ rẹ̀ ni?
Ẹ wò bẹ́ẹ̀, ẹ wò, ó le jù bẹ́ẹ̀ lọ, ó le jù bẹ́ẹ̀ lọ. As a matter of fact, àti kékeré lèmi àti ẹ̀ ti jọ ń ṣọ̀rẹ́ bọ̀. But ìgbà tó wá dé pé àti wá dàgbà báyìí sí i, ìfẹ́ kọ́ ó kọ̀ bò mí lójú. In fact, mo nífẹ̀ẹ́ ní mo nífẹ̀ẹ́ bí ọ̀dẹ̀ ń sìn ni. Kí ló dé fà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ anytime tí ọmọ yẹn bá ti wà láround mi, gbogbo nǹkan gidi ni. For example, anytime tí mo bá ti lálàá báyìí ń pè mí àti ẹ jọ wà lójú àlá yẹn, ah, mo máa ń ní owó bíi ṣẹ̀kẹ̀rẹ̀. Ah, ìgbà mi máa dàbẹ́ ni pé kí n má jí mọ́ ni. Ẹ wo, ọ̀rọ̀ yẹn máa ń pọ̀, ọlá yẹn máa ń pọ̀, àwọn èèyàn máa ń wárí fún mi. In fact, mo jẹ́ governor state níbi tó lédè lójú àlá. Now, ibi tí mo ti wá confirm ẹ̀ physically ni pé anytime tí mo bá ti níṣẹ́, because ó kàn ṣẹlẹ̀ by mistake nígbà kan, mo ní pé à mo níṣẹ́ o, mo lè kàn sọ bí eré pé à gbàdúrà fún mi o. Ah ah. Kí n máa débi iṣẹ́ tí mo ti ń wò pé láàrin gbogbo àwọn tá a fẹ́ wá gba iṣẹ́ yẹn, èmi ló dà pé mo kéré jù, èmi náà fún iṣẹ́ yẹn pẹ̀lú rọrùn. Mo tún wá try ẹ̀ like lot of other times, several other times mo tún try ẹ̀, the same thing ni. Tó bá ti fi lè ṣàdúrà fún mi báyìí, Ìrọ̀rùn ni màá ríṣẹ́ yẹn gbà. Ṣé irú ọmọ báyìí ló wá yẹ kí n wá lose, bàbá?
Kádàrá yín ló papọ̀.
Exactly.
Kádàrá yín ló papọ̀.
Yes.
Sọ pé o ti fẹ́.
Mo ti fẹ́.
Sọ pé o ti fẹ́.
Mo ti fẹ́.
Wò mí, àṣà ní òjé ewé rẹ̀ lókù kan. Èmi jìnnìjìnnì ní èmi àpáta páàrí tí ń pe rẹ̀ láti bà pátá mi burú olóko dá sí bólóko ò bá dá sí kí ló fẹ́ fi ṣe. Wò mí, o ti fẹ́, mò ń bọ̀.
Mo trust Bàbá, ẹ wo version èyí tẹ bá máa ṣe kó jẹ́ pé tó yẹ pé tó bá ṣe rọ́kùnrin mi báyìí mi ló máa rí lójú wọn.
Dúró dè mí, mò ń bọ̀.
Anywhere, in fact, kó máa love ọkùnrin mi mọ̀, ẹ jọ torí Ọlọ́run. I can't afford to lose her, no. Gbogbo nǹkan tó bá gbà ni màá fún.
Ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́ pọ́nkán lára wé kọ́bọ̀ ṣùgbọ́n kan kí ẹsẹ̀ ràgó. Kábọ̀kábọ̀ lára o, kábọ̀kábọ̀ lára.
Ọkọ mi.
Yes.
Ṣemílóore ló ní kí n bá òun sọ fún yín pé òun fẹ́ mú ọkọ àfẹ́sọ́nà òun wálé ní weekend yìí.
Ọkọ àfẹ́sọ́nà wá sínú ilé mi? Ìgbà wo ló sọ yẹn fún ẹ?
Àná ló ṣẹ̀ṣẹ̀ sọ fún mi.
But ṣe mí lóore, ó kéré sí nǹkan tó fẹ́ ra wọlé yìí. Bẹ́ẹ̀ ni, ó kéré sí nǹkan tó fẹ́ ra wọlé yìí because ẹni tó bá rush into marriage, ó máa rush out ni. Ọmọdé ṣì ni.
Daddy Ṣèmi. Daddy Ṣèmi, ṣé ẹ ti gbàgbé ìjọmọ yín ni? Kì í ṣọmọdé mọ́ o. Ṣemílóore ti tó lé ọkọ lọ. Yes, ó ti tó lé ọkọ lọ. Kì í ṣọmọdé mọ́ o. And gbogbo nǹkan tó yẹ kí òbí béèrè lọ́wọ́ ọmọ tó fẹ́ mọ́kọ wálé, gbogbo ẹ̀ ni mo ti bí tó dẹ̀ ti dá mi lóhùn. And I think she's good to go. Ẹ jẹ́ ká fi lẹ̀.
My dear, she's my joy and don't take away my joy from me because áńgẹ́lì tọ́lọ́run rán sí wa nínú ilé yìí nìyẹn. Tó bá lọ, òun ni ìdùnnú mi. Ta ló fẹ́ máa ṣe morning prayer?
I understand what you're saying. Ọ̀rọ̀ yín kúkú yé mi. Mo mọ̀ pé ńgbà tá ti bí Ṣemílóore sínú ilé yìí, she's been a blessing to us. But a lè afford that we are selfish in our reasoning. Tá a bá ń ro títí wa, ẹ jẹ́ ká máa ro títí òun náà. Ṣé báwa làwa bí Ṣemílóore? Tó bá ti lọ sílé ọkọ ẹ̀yìn omi ipò ti kúrò nínú ayé wa now. Anytime you need to see her, tá a bá pè é, ó máa jẹ́ wa. She will come home. So please, ẹ jẹ́ àfilẹ̀ kó máa lọ bí ọkọ ẹ̀.
Okay, mo ti gbọ́. But ṣo mọ̀ pé mo ń travel?
Oh yes.
So tí n bá dé, tó wá sọ̀rọ̀ nípa ẹ̀ better. So ti gbọ́ bọ̀, mo ti gbọ́.
Mo fara mọ́. Kò burú. Ẹ wo, èmi fẹ́ sùn. Ó dàárọ̀.
Okay.
Màá jíṣẹ́ fún láàárọ̀ pé mo ti jíṣẹ́ tó rán mi o.
That's all right. That's all right.
Ẹ má pẹ̀kẹ́ tó máa bọ̀. Ẹ má pẹ̀kẹ́ tó máa bọ̀ sórí bed.
Àgbàro ilẹ̀ mú ẹ.
Ilẹ̀ mú ta ni? Èmèrè sàlẹ̀ àbàtà ní èmi níbi tí omi ti lalẹ̀ wá. Tábà ní ká mú alágẹmọ lórí ewé, alágẹmọ adéwé a máa béwé lọ. Tábà ní ká mú àrọ̀ gidigba lálẹ́ odò, àrọ̀ gidigba àdòdò a máa bódò lọ. Ajá tí yín kò lè dènà díẹ̀kùn tèmi. Ẹ kéré.
Gbẹ́nu sọ! Èmèrè orí àkìtàn làwà. Àwa ni Elédùmarè gbé ayé lé lọ́wọ́. Tí àrò gidigba bá ń jayé nísàlẹ̀ odò, kó ṣọ́ra ṣe, kó má tójú ilẹ̀ mọ́lẹ̀ kí ilẹ̀ má bàa gbóná mọ́.
Kò sí bí ilẹ̀ ṣe lè gbóná tó, tí omi bá lalẹ̀ wù níbẹ̀, ó di dandan kó di ẹ̀rọ. Ẹni tí ò mọ̀kun tí ò mọ̀sà kó ṣọ́ra ṣe, kó mi ayé má bàa gbé lọ.
Omi ayé kan ò ní wàá gbé lọ, torí àwa ni òrùn bá bá gbẹdùgbẹdù. Bẹ́ẹ̀ni,
Èmèrè orákìtàn ni wá tó fi gbogbo ara kẹ́gbìn dà sínú. Ẹni tó bá gbéná kojú wa, á rí jà wa.
Wá gbọ́ ọ, èní ò ń ṣọjọ́ ìjà láàrin èmi àti ẹ̀. Èmi wá kí ọ lọ ni torí mo máa ṣọ rẹ nílé aláró.
Mo máa ṣú ẹ nínú òkùnkùn. Ṣebí wọ́n ni ó yàn án re látọ̀run, bó ṣe ń fojú ọwọ́ ṣiṣẹ́ ló ń fẹ̀yìn ọwọ́ dàrú. Ṣebí torí ẹ̀ ló fi fi ẹ̀gbọ́n ẹ̀ ṣegi lẹ́yìn ọgbà ẹ̀ kójú má bàa tiẹ̀.
Tí wọ́n bá wá mọ̀ bẹ́ẹ̀, dákú rẹ kù, má fi kọ́ ẹ̀gbọ́n mi lọ́rùn, kí ègún ilé kó má bàa ṣubú lu tòde, kí n má fi ọ́ lákàlàkà bí igi àdárọ̀. Jáwọ́ lọ́rùn ẹ̀gbọ́n mi.
Gbé gbogbo ẹnu ẹ sàn, kí ló fẹ́ ṣe? Àti tí òjébó ló ń ṣàìmí àtẹ̀gbọ́n ẹ lọ́wọ́, ó kù bá bá ńlá ẹni tí ó bọ̀.
Tí ò bá ṣe é bọ́, á gé.
Gé kí ni? Kó o tó bẹ̀. Gé kí ni? Gé.
Ọmọdé ò mẹ́là, ó lóun mẹ́là katakata. Ìgbà ẹṣin tó fẹ́ dènà dọ̀wọ̀, ó ń ṣeré ikú.
Wàhálà, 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 wàhálà.
Ìgbín ni mi wò nírun àtún egun ni mi wò lẹ́rìn àti yín mọ̀. Ajá tó bá wá lòun ọ̀pọ̀pọ̀ lóhùn rẹ̀ ń tọ́ lẹ́nu ni.
Tọ́ka bá ń lọ níwájú tí paramọ́lẹ̀ tó tẹ̀lé, tí sèbé gan tó ń wà nídù, tí èjòlá tó wá jẹ́ gbogbo olórí ètò pátápátá tí yẹn gbá báàgì, wọ́n á fẹ́ wo bàbá lákùn bàbá ọlọ́dẹ tó máa fèsì ejò tó máa sọ pé òun fẹ́ yí ìwà tó fẹ́ ṣèkà kọ̀kọ̀. Ṣé ìyá ẹ̀ sì ṣe period tó máa bímọ mi?
Olórí burúkú ni yàrá ìyá gbogbo yín o. Mo mọ̀ pé gbogbo yín torí bọlé.
Sinimá tuntun Táíwò Táíwò. Wọ́n gbé wọn ojú ara wọn. Egun keegun wọn jàbí orò figagbága forí gbá lórí tarmac lójú iná. Táíwò pàdé Táíwò lógun bá fẹ́ ju kẹ̀kẹ́. Ikú ni wọ́n fi ń wára wọn kiri. Nínú sinimá tuntun Táíwò Táíwò. Kàkà kí kuma jẹ́ sisi àfi ṣàwàdànù. Ó ní kàkà kí n bọ̀ ẹ̀ máa bọ̀lẹ̀. Confrontation battle to finish. Nínú sinimá ńlá yìí tá a gbé àkọlé ẹ̀ ní Táíwò Táíwò. It's a movie written and produced by Victoria Adeboye, directed by Muideen Ẹ̀sán. Victoria Adeboye, Kìkì Bákàrẹ̀, Kẹ́mi Àpèsè, Kẹ́mi tí, Rotimi Salami, Tẹ̀mítọ́pẹ́ Ọ̀ṣọ́bà, Àmùdá Èkó, Ọláyínká Solomon Ogomusin, Ọ̀túnbọ̀ Májíbíkẹ́, Péjú Johnson, Ṣọlá Akíntúndé Làgàtà, Zainab Bákàrẹ̀, Abẹ́ní Àgbọ̀n, Akim Alimi Àjàlá Jalingo, Àrínọlá Odùbẹ́là, Jamiu Ọjọ́ Ọdún, Ọlámilékan Àyìnlá 220, Mina Muftaudeen ọmọ fèsì, Olúwa pẹ̀lú mi Káyọ̀dé ọba ó pọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá tuntun Táíwò Táíwò. Subtitled in English, ó ti jáde from the studio of Olasco Films Nigeria Limited. Adé orí ọ̀kẹ́ tí ò jọ tẹyẹkẹyẹ. Sinimá tuntun Táíwò Táíwò, àwòtúnwò yẹn gbà bẹ́ẹ̀.
Ẹ ṣe bí wọn lọ́fíìsà tó mọ̀yọ́ mú máa bọ̀ náà. Bàbá ní kọ́ mú èyí, ọ̀la lọ́ máa mú.
Daddy of Lagos ooo, olówó orí mi.
Good morning, Daddy of Lagos.
Daddy of Lagos, Spender, always out on his spree. Anáwó bí ẹn tẹ̀wọ́, òngbọ̀ngàn ló ń pè ní ọ̀fúnlélé of Lagos. Olówó tó ń fowó ṣàánú fẹ́ni tó bá yọ́nú sí ni. Ẹ̀bí tí ó pè ra, ara ilé ẹni ló ń ṣe ni. Àwọn spending officers tó ń bá ọ̀fúnlélé náwó ẹ̀ sọ̀rọ̀ àwọn di kidnappers. Gbogbo bá dé, ẹ wo sinimá ìlejò lè kú lóòótọ́ mo gbà. Daddy of Lagos làkọ́lé ẹ̀. A fantastic movie written and produced by Tosin Temi, directed by Azeez Ijaduade, coordinated by Yinka Solomon Ogomusin, starring Tosin Temi, Kiki Bakare, Yinka Solomon Ogomusin, Saliu Bọ́lágadé Ògbólúkẹ́, Zainab Bakare, Sisi Quadri, Bọ́sẹ̀ Akínọlá, Rotimi Salami, Diva Gold, Kíkẹ́ Lọ́mọ Yalọ́wọ́, Àárín Odùbẹ́là, Ọpẹ́ Òkùnọlá, Victoria Adébóyè, Jeremiah Heritage, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Ọ̀túnbọ̀ Májíbíkẹ́, Òyìnlábí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun tí àpàkọ́lé ẹ̀ ní Daddy of Lagos. Ẹ tó kú ojúlọ́nà sinimá náà tó ta pé àkọlé ẹ̀ ní Street Girl, produced by Victoria Kọ́láwọlé, Daddy of Lagos làkọ́lé eléyìí. Action packed movie ní suspense náà yí bóbójú. Ó ti jáde, grab your copy now.
Ohun tó